Ǹjẹ́ a tún kú dédé àsìkò yìí níbi yóò kẹ́ ẹ ti láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì àrólẹ̀ Bàbá 1010 TV 2, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ìròyìn wá lájà balẹ̀ pẹ̀lú bí nǹkan bá ti ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ fún wa, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Agara kì í dóníṣẹ́ Elédùmarè, agara ò ní dá mi, kò sì ní dẹ́yìn tẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ìròyìn fún ti àsìkò yìí ó náà la ṣe bẹ́ẹ̀ tá a tún mú wá sójú mọ́ màwòrán àtẹ́tí ìgbọ́ ẹ̀yin tẹ jẹ́ olólùfẹ́ wa. Orúkọ oníròyìn kò wáyé padà, àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Jẹ́ ká tó máa bọ́ sínú agbami ìròyìn, ẹ gbọ́ kókó tí ń bẹ nínú ìròyìn náà. Àjọ EFCC ti wàásù dé ìsàlẹ̀ kòkò fún Emefiele báyìí pẹ̀lú bí wọ́n ti ṣe àwárí ìwé ẹ̀rí tó ń ṣe àfihàn pé ó lọ́wọ́ sí ogunlọ́gọ̀ ilé ìgbé èyí tí wọ́n rí ní Àbújá. Èmi la fẹ́ ṣe sọ̀rọ̀ àbádòfin tó ní ṣe pẹ̀lú owó orí tuntun báyìí o, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé kalẹ̀ sí iwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀, pẹ̀lú bí àwọn ilẹ̀ Àríwá bá ṣe ti kọ́ tí ọgbọ́n yìí tá sì ti múra ìjà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn agbébọn ti jí olùṣọ́ àgùntàn Kátólíìkì kan gbé ní òpópónà Enugu. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tẹ ọlọ́dẹ iléeṣẹ́ aládàáni èyí tó jí ara rẹ̀ gbé pamọ́, tó sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà lọ́wọ́ iléeṣẹ́ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Arákùnrin kan ló déédéé ṣe bẹ́ẹ̀ tó ṣubú lulẹ̀ gbalaja lórí ìrìn tó wà, tó sì ṣe bẹ́ẹ̀ jáde láyé ní ìpínlẹ̀ Ògùn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Àjọ EFCC ti wàsùdé ìsàlẹ̀ ìkòkò fún Emefiele báyìí pẹ̀lú bí wọ́n ṣe ṣe àwárí ìwé ẹ̀rí máa jẹ́mi ìṣọ̀kan tó ní ṣe pẹ̀lú pé ó mọ̀ nípa ogunlọ́gọ̀ ilé ìgbé èyí tó ṣe àwárí rẹ̀ lólùlulẹ̀ yìí tí ń ṣe Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, ní í ṣe ni àjọ EFCC èyí tó ń rí sí ṣíṣe owó ìlú báṣubàṣu àti jíjẹ owó ìlú ní ìjẹkújẹ tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ ọ̀gá àgbà báńkì àpapọ̀ ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí, Godwin Emefiele, lẹ́ni tí ó sì wà ní tí ọ̀rọ̀ rẹ̀ wà ní iwájú ilé ẹjọ́ tó wà ní olúùlú ilẹ̀ yìí ní Àbújá. Ní í ṣe ni wọ́n tó ti ṣe àwárí ogunlọ́gọ̀ ilé èyí tí kò dín ní 743 tó jẹ́ wípé wọ́n kọ́ kalẹ̀ sí olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ilé náà ni wọ́n ṣe àlàyé rẹ̀ pé ìwọ̀n rẹ̀ òun ló tó 150,500 square meters, léyìí tó sì jẹ́ wípé ó wà ní agbègbè tí wọ́n pè ní plot 109, Cadastral Zone CO9, Lokogoma ní Àbújá tí í ṣe olúùlú ilẹ̀ yìí. Nínú àlàyé tí àjọ EFCC tí wọ́n fi léde látẹnu ọ̀kan pàtàkì lára àjọ ọ̀hún, ó ní àwọn kò rí àrídájú àbí àrísà rẹ̀ pé níṣe ni Emefiele ló ní gbogbo dúkìá ọ̀hún. Ó ní ṣùgbọ́n ní tí àwọn mọ̀ ni pé èèkànkan lára àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ó ní gbogbo ilé tí òǹkà rẹ̀ jẹ́ 743 tó wà ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ṣùgbọ́n ìwé ẹ̀rí máa jẹ́ mi ìṣó tá a rí nípa títí Emefiele ó ní pé ó ra àwọn òrùlé ilé náà, lè tó sì sọ di mímọ̀ pé ó fẹ́ ta àwọn òrùlé kọ̀ọ̀kan ní mílíọ̀nù lọ́nà 20 náírà, ₦20 million, gẹ́gẹ́ bí owó. Nínú àtẹ̀jáde àti àlàkalẹ̀ tí wọ́n rí nínú ìwé ẹ̀rí májẹ́mìíṣó tó ní ṣe pẹ̀lú polówó níbi àwọn ilé ìgbé náà, ní ṣe ni ẹni tó jẹ́ adájọ́ ìyún Jude Onwuebuze tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga ní Àbújá ló ti sọ dímọ̀ pé àwọn ti gbé ẹsẹ̀ lé gbogbo àwọn ilé ọ̀hún. Àmọ́ ṣá, àjọ EFCC wọn kò fi orúkọ àbí ẹni tó ní ilé ọ̀hún gangan, tó sì sọ dímọ̀ pé níṣe ni Emefiele náà ló lọ́wọ́ sí ogunlọ́gọ̀ ilé ọ̀hún tán ti gbẹ́sẹ̀ lé báyìí. Ǹjẹ́ kí ni a fẹ́ ṣe sí ọ̀rọ̀ àbádòfin owó orí tuntun èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń fọn rere rẹ̀ káàkiri, tó sì ti ń di wàhálà àti làásìgbò láàrin àwọn Haúsá ní ilẹ̀ yìí?
Gẹ́gẹ́ bí a ṣe mú ìròyìn náà wá fún wa lówùúrọ̀ yìí àti ní ọ̀sán nígbà tá a mú ìròyìn wá fún wa lórí àkọ́tún ìròyìn wa lórí ìkànnì yìí, níṣe ni oríṣiríṣi àhesọ̀rọ̀ àti ohùn líle ló ti ń jáde látọ̀ ọ̀dọ̀ àwọn Àrèwá tí ń ṣe ilẹ̀ Haúsá. Nínú ìta ti rí àwọn adarí ibẹ̀, àwọn olóṣèlú, àwọn lọ́balọ́ba tí wọ́n ti kóró ojú sí ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa àbádòfin tuntun ètò fẹ́ ṣe àtúnṣe sí owó orí tí àwọn gómìnà gómìnà àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n yóò máa san fún ìjọba àpapọ̀. Ní ṣe ni ọ̀rọ̀ tó ti di rántó báyìí nígbà tí àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́langba ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n sì ṣe ìwọ́de lọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ l'Àbújá láti ṣe àtakò sí àbádòfin ọ̀hún pé ẹ má gbọ́dọ̀ buwọ́lù, torí pé tẹ́ ẹ bá buwọ́lù, àkóbá ńláńlá òní yóò jẹ́ fún àwọn tí àwọn wà ní ilẹ̀ Haúsá náà. Ní ṣe ni ẹni tó jẹ́ àáfàá kan, èèkàn gbòógì tí ọ̀pọ̀ mọ̀ sí Ahmad Gumi, òun náà ti fi ohùn léde lórí ọ̀rọ̀ ọ̀hún, tó sì ní lórí ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé nípa àbádòfin yìí, inú òun dùn sí i, òun sì lọ́wọ́ sí i, torí pé òun ti ṣe àyẹ̀wò rẹ̀ dáadáa, wọ́n sì ti yẹ gbogbo àwọn àlàkalẹ̀ náà wò fínífíní, tó ń rí wípé yóò mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bí àwọn kan bá wá kọ tí ọ̀gbọ́n yìí tí wọ́n ní àwọn kò fẹ́, níṣẹ́ ni kí ààrẹ kó má wo ibẹ̀ o, ó ní kó máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere rẹ̀. Níṣẹ́ ni ogunlọ́gọ̀ àwọn ilẹ̀ Haúsá ni wọ́n ti kóró ojú, tán sì ti ń sọ ọ̀rọ̀ náà di mímọ̀ pé àwọn kò ní ṣe àtìlẹ́yìn bí tí wù kó mọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí wọ́n tún máa ṣe àlàyé, wọn ní níṣe ni ààrẹ ń gbìyànjú láti lè jẹ́ kí àdánwò àti ìkúrẹ̀tẹ̀ kó bá àwọn tó wà ní ilẹ̀ Haúsá náà, torí pé owó tí àwọn ń rí kò tó nǹkan kan, bẹ́ẹ̀ làwọn kò sì ní àǹfààní láti lè fọwọ́ rí bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bu àbádòfin náà tán sọ di òfin. Wọ́n wá ké sí gbogbo àwọn ènìyàn wọn tó jẹ́ Haúsá tán wà ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lólùlù ilẹ̀ yìí tí ń ṣe Àbújá pé ẹ má má sùn, ẹ má gbàbọ̀dé, ẹ rántí pé ó torí tiwa òun lẹ fi wà ní ibẹ̀ yìí, ẹ má fi ọwọ́ sí àbádòfin náà, ẹ tètè tún ìròyìn pa o lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ jí olùṣọ́ àgùntàn Kátólíìkì kan gbé ní òpópónà Enugu báyìí, tó ń ti bí ètò ààbò àti checking point bó ṣe pọ̀ ní ojú òpópónà tó ní ṣe ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ẹni tó jẹ́ Reverend Father Gerard Ohaeri ni wọ́n ti jí gbé báyìí ní agbègbè tá pè ní Ugwu Ugo Níkẹ́ Ọ̀pì, òpópónà márosẹ̀ Nsukka. Ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jí olùṣọ́ àgùntàn àgbà náà tí wọ́n ti jí gbé. Olùṣọ́ àgùntàn ọ̀hún, ó ní wọ́n sọ di mọ̀ pé ó jẹ́ ẹni tí ó ń sojú ti olùṣọ́ àgùntàn ọ̀hún. Ó ní wọ́n sọ di mọ̀ pé ó jẹ́ ẹni tó ń sojú Kátólíìkì èyí tó wà ní Ìsẹ́nu Nsukka Parish lábẹ́ dáwọ́sísì Kátólíìkì Nsukka. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn oníròyìn tí wọ́n fi léde síta, wọ́n ní olùṣọ́ àgùntàn náà ti jí gbé láti ọjọ́ Àbámẹ́ta, tó sì jẹ́ pé títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ, wọn kò tí ì mọ ibi tí ó forí mù sí àbí ibi tí wọ́n gbé lọ báyìí. Níṣẹ́ ló ń bọ̀ láti bí ìran iṣẹ́ ìránṣẹ́ kan tó sì ń darí bọ̀ padà kó tó di pé àwọn ajínigbé náà wọ́n dá ọkọ̀ rẹ̀ dúró tó sì jí gbé wọnú igbó àìmọ̀. Títí di àkókò tá a fi ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó jẹ́ olùgbé agbègbè Ugwu Ogo ó ní wọ́n sọ ọ̀rọ̀ náà di mímọ̀ pé gbogbo òpópónà márosẹ̀ ẹbẹ̀ òun ló ti di ilé àìwọ̀ àti ọ̀nà àìtọ́ fáwọn ènìyàn, torí pé gbogbo àwọn oníṣẹ́ láabi ibẹ̀ náà fi ṣe bùbá tí wọ́n sì ti ń jí àwọn ènìyàn gbé. Wọn ní tòun ti bí àwọn agbófinró àti àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe pọ̀ lójú òpópónà tí wọ́n máa ń ṣọ́ àwọn ọ̀nà tó ń lọ, àwọn ènìyàn tó ń lọ àti tó ń bọ̀. Ó ní síbẹ̀síbẹ̀ níṣe ni àwọn oníṣẹ́ láabi náà ni wọ́n ti ń pọ̀ sí ní gbogbo agbègbè ọ̀hún. Títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ, ẹnìkan kò tí ì lọ sọ pàtó ibi tí olùṣọ́ àgùntàn náà, Reverend Father Gerard Ohaeri, tó forí mù sí báyìí. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti tẹ ọlọ́dẹ iléeṣẹ́ aládàáni èyí tó jí ara rẹ̀ gbé pamọ́ tó sì ń béèrè fún 50 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn àjọ iléeṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Iléeṣẹ́ tó orúkọ rẹ̀ ń jẹ́ Rubber Estate tó wà ní Oserifa, ìjọba ìbílẹ̀ Ovia South West ní ìpínlẹ̀ Èdó, ó ní arákùnrin tí wọ́n pe orúkọ tiẹ̀ ní, tí wọ́n pe orúkọ rẹ̀ ní, ó ní Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àpọ̀ Edet ló ti ń ṣiṣẹ́ lẹ́ni tí ó jí ara rẹ̀ gbé pamọ́ níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, tó sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Nínú àlàyé tí ọ̀gá àgbà ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, èyí tó ṣe, ó ní Edet ni ó wà lára àwọn ènìyàn míì tí àwọn fi páńpẹ́ òfin mú nínú àwọn tí wọ́n ń da àdúgbò rú àtàwọn tí wọ́n ti lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ọ̀kan pàtàkì lára àwọn ènìyàn tó jẹ́ adarí àwọn ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ọ̀hún, ó ní ó pe àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tán fi ọ̀rọ̀ náà tó wọn létí wípé wọ́n ti jí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ òun táwọn jọ ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ náà lọ o, ẹ tètè bá mi pa kìtì mọ́lẹ̀ ká ṣe àwárí wọn. Ó ní nígbà tí àwọn ènìyàn kan tí wọn yóò bá òun sọ̀rọ̀, wọ́n ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà. Ìgbà tó yá, wọ́n sọ di mílíọ̀nù lọ́nà 35 náírà. Nígbà tó sì yá, wọ́n tó fẹnu kò sí mílíọ̀nù 15 náírà. Nígbà tí àwọn wá pe àjọ ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n sì fi ọ̀rọ̀ náà tó àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo létí, pẹ̀lú àjọṣepọ̀ àwọn méjèèjì, wọ́n fi páńpẹ́ òfin mú Àpọ̀ Edet ní ilé arákùnrin tí wọ́n pè ní Libon James ní agbègbè tó jẹ́ Igbótako, ìjọba ìbílẹ̀ Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní sí ìyàlẹ́nu, Libon James kò mọ̀ wípé arákùnrin Edet yìí òun ló jí ara rẹ̀ gbé pamọ́ tó sì ń béèrè fún owó ìtúsílẹ̀ lọ́wọ́ iléeṣẹ́ rẹ̀. Báyìí ó ti wà ní àkóló àwọn agbófinró lẹ́ni tí wọ́n ní wọ́n gbé lọ sí ilé ẹjọ́ láìpẹ́ yìí. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ tó déédéé ṣubú lulẹ̀ tó sì bá ibẹ̀ lọ ní ìpínlẹ̀ Ògùn báyìí, ní agbègbè tí wọ́n pè ní Ìdànyìn, ìjọba ìbílẹ̀ Adó Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ burúkú náà ó ní ó ti wáyé, pẹ̀lú bí wọ́n ṣe sọ di mímọ̀ pé arákùnrin tí kò sẹ́ni tó mọ ìdánimọ̀ rẹ̀ lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ṣùgbọ́n tán ní ọjọ́ orí rẹ̀ ṣeé ṣe kó wà ní ẹni 40 ọdún sókè, ó ní ó déédéé wó lulẹ̀ ní iwájú ilé ìtajà kan. Gẹ́gẹ́ bí onílé ìtajà náà tí ọ̀rọ̀ náà sojú rẹ̀ bí ó ṣe sọ, èyún Ìhé Àdírí Blessing, tó fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, ó ní níṣe ni arákùnrin náà dúró sí ọ̀kọ̀ọ̀kan tó sì déédéé wó lulẹ̀ lójijì, tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tán ṣùgbà rẹ̀ láti gbé lọ sí ilé ìwòsàn èyí tó pè ní Sema Medical Hospital tó wà ní Edu. Níṣe ni dókítà tó wà lẹ́nu iṣẹ́ lásìkò náà ló kéde rẹ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé, torí pọ́mọyẹ ó ti rìn òwò ọjà, aṣọ ò bọ́mọyẹ rẹ̀ mọ́, eléru sì ti ṣe bẹ́ẹ̀ ó ti sungi. Ọmọlọ́lá Odùtọ́lá tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ó ní àwọn lò táwọn fi pe mọ̀lẹ́bí rẹ̀ nínú ètí wọ́n ti kéde wípé arákùnrin yìí ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé o, tí wọ́n sì ti gbé òkú rẹ̀ láti lọ rèé sí báyìí. Ní ṣe ni ìkànnì àròlé bàbá 1010 TV2 ló wá ń ṣe bẹ́ẹ̀ tó ń rọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa ṣe àyẹ̀wò sí àgọ́ ara yín, kẹ́ sì máa ṣe àyẹ̀wò sáwọn olólùfẹ́ yín, torí pé ní orílẹ̀-èdè tá a wà yìí, níṣe ni nǹkan ló ń kán níbẹ̀. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó lọ, ẹja mẹ́nubà kókó tá a sì mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Asọdìmọ̀ pé àjọ EFCC ti wá sùn dé ìsàlẹ̀ ìkòkò fún Emefiele báyìí pẹ̀lú wọ́n ṣe ṣe àwárí ogunlọ́gọ̀ ilé ìgbé èyí tó ní ṣe pẹ̀lú pé ó mọ̀ nípa rẹ̀ ní Àbújá. Àní kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn àgbààgbà ilẹ̀ Àríwá tí ń ṣe Haúsá báyìí pẹ̀lú bí àbádòfin ṣíṣe àtúnṣe sí owó orí tó ti ń di awuyewuye àti yánpọnyánrin báyìí? Àmúwá fún wa pé àwọn agbébọn ti jí olùṣọ́ àgùntàn Kátólíìkì kan gbé ní òpópónà Enugu. Àsọdìmọ̀ pé ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ló ti tẹ ọlọ́dẹ iléeṣẹ́ aládàáni èyí tó jí ara rẹ̀ gbé tó sì ń béèrè fún 50 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ní gbẹ̀yìngbẹ̀yìn, àsọdìmọ̀ pé arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ tó déédéé wó lulẹ̀ lójijì lórí ìrìn tó sì jáde láyé láti bẹ̀ lọ.
Títí di ìgbà tá a tún padà máa fún yín ní ìròyìn míì lórí ìkànnì tá a wọ̀ yìí, ẹ má gbàgbé láti bá a subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ tẹ́ bá sì ní àwọn ìròyìn míì tẹ́yìn náà fẹ́ jẹ́ ká bá yín polongo rẹ̀, ká bá yín wí káàkiri fáyé, ẹ kàn sí wa lórí ìkànnì tá a wà yìí nínú comment section, á sì máa dá yín lóhùn ní wàrà sísà. Títí di ìgbà tá a tún máa padà ríra, orúkọ mi ò ní yí padà, Àyànfẹ́ Elédùmarè yín náà ni mo kí wa pé àkó àtàárọ̀, àkùṣẹ́ lẹ́nìí.